Ọ̀kan lára àwọn àgbà àti alẹ́nulọ́rọ̀ nídìí òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún Alhaji Abdulrasaq Oyelami, ó mà ti tú àṣírí lórí ìjà tó ṣẹlẹ̀ láàrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Ọ̀gbẹ́ni Abdulrauf Arẹ́gbẹ́ṣọlá tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí ọkùnrin náà tó sì jẹ́ kó di mímọ̀ wípé ẹni tí ó dá wàhálà náà lẹ̀ tó sì dálé Arẹ́gbẹ́ṣọlá òun gan ni gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ mínísítà ọ̀rọ̀ tó ń wọlé sórí omi lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, ìyún Alhaji Gbóyèga Oyètọ́lá. Olóhùn gan ni ó dá wàhálà sílẹ̀ tó dálé Arẹ́gbẹ́ṣọlá tó sì jẹ́ kí ìjà Arẹ́gbẹ́ṣọlá àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó lágbára kọjá sísọ. Àtúnwí asán ni kéèyàn máa sọ pé ìjà wà láàrin Tinubu àti Arẹ́gbẹ́ṣọlá. Kódà béèyàn bá béèrè pé ńgbà wo nìjà bẹ̀rẹ̀, èèyàn ó béèrè pé ṣolúwa rẹ̀ sì wà láyé àti pé ṣóṣẹ̀ jí sáyé látọ̀dún ìní, nítorí pé ìjà wọn ó ti bẹ̀rẹ̀ láti ọdún díẹ̀ sẹ́yìn. Kódà ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ẹgbẹ́ òṣèlú tí wọ́n wà. Bó tiẹ̀ jẹ́ pé oríṣiríṣi àwọn èèyàn ló ń sọ ọ̀pọ̀ nǹkan nípa ìjà àárín Tinubu àti Arẹ́gbẹ́ṣọlá, bẹ́ẹ̀ ló jẹ́ pé Arẹ́gbẹ́ṣọlá lọ́pọ̀ èèyàn nàka àlébù sí tí wọ́n ń pè ní ọ̀dàlẹ̀, nítorí pé wọ́n ní ìwà àfibiṣó olóore ló wù sí Tinubu tó jẹ́ bàbá àṣàlẹ̀ tó sọ di tó dà nídìí òṣèlú. Ṣùgbọ́n nígbà tóun náà tó ń túbọ̀ tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí, Alhaji Abdulrasaq Oyelami tí òun náà mọ̀ nípa òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun dáadáa, ó ti tú àṣírí wípé Oyètọ́lá gan ló dákún ìjà Arẹ́gbẹ́ṣọlá àti Tinubu lásìkò tí bàbá náà tó jẹ́ ọ̀kan lára àwọn olóyè ẹgbẹ́ òṣèlú Accord Party tí ó ń sọ̀rọ̀ lórí ètò agbami òṣèlú ti iléeṣẹ́ Fresh FM ti ìlú Òṣogbo tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́sẹ̀ tó kọjá ni ló jẹ́ kó di mọ̀ wípé nígbà tí ìjà Tinubu àti Arẹ́gbẹ́ṣọlá tí ó bẹ̀rẹ̀, Oyètọ́lá gan ló dá wàhálà lẹ̀ tó dá kún ọ̀rọ̀ náà. Abdulrasaq Oyelami jẹ́ kó di mọ̀ pé lásìkò tí Arẹ́gbẹ́ṣọlá tó ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun láàrin ọdún 2010 sọ́dún 2019, Olóyètọ́lá ni ó fi ṣe olórí àwọn òṣìṣẹ́, ìyẹn chief of staff. Ó sì ní kò sí ìgbésẹ̀ pàtàkì tàbí ìpàdé pàtàkì kan tó fẹ́ gbénú ìjọba Arẹ́gbẹ́ṣọlá tó Oyètọ́lá ò ní sí ńbẹ̀. Ó ní lórí ọ̀rọ̀ ìdajì owó oṣù òṣìṣẹ́ tárẹ́gbẹ́ṣọlá ń san, ìyún half salary tán fi sọ lẹ́nu, Olóyètọ́lá wà lára àwọn tí wọ́n jọ gbé ìgbésẹ̀ náà tán jọ ṣèpàdé ẹ̀. Ó ní ìdí tárẹ́gbẹ́ṣọlá tó fi ṣe bẹ́ẹ̀ ó ní pé nígbà náà àwọn ìpínlẹ̀ Ọ̀ṣun wọn ò rí owó láti san owó òṣìṣẹ́ mọ́, ó sì yẹ kó da òṣìṣẹ́ rẹpẹtẹ sílẹ̀. Ṣùgbọ́n tó lárẹ́gbẹ́ṣọlá ní ẹlẹ́yinjú àánú lòun, òun ò ní da òṣìṣẹ́ sílẹ̀, dípò bẹ́ẹ̀ káwọn kúkú máa san ìlàjì owó oṣù fún wọn, eléyìí sì dára ju kán má rí iṣẹ́ àti oúnjẹ òòjọ́ wọn jẹ mọ́. Tó sì ní Oyètọ́lá náà wà lára àwọn tí wọ́n jọ fọwọ́ sí eléyìí. Ṣùgbọ́n tó ní lẹ́yìn tí Oyètọ́lá gbàjọba ni ló ń jẹ́ kó dìímọ̀ wípé òun ò mọ̀ nípa ẹ̀, tó sì ní Arẹ́gbẹ́ṣọlá nìkan ló ń dẹ̀ bí ẹ̀rù, èyí tó ní Arẹ́gbẹ́ṣọlá rí gẹ́gẹ́ bí ipò dalẹ̀, tó sì ní eléyìí ó wà lára tó dákún ìjà Arẹ́gbẹ́ṣọlá àti Oyètọ́lá, nítorí ẹ̀yìn Oyètọ́lá ní Tinubu wà. Ṣá o, látìgbà tí Alhaji Abdulrasaq Oyelami tó ti tú àṣírí yìí, gómìnà àná lọ́sùn, èèyàn mínísítà ọ̀rọ̀ ohun tó ń wọlé sórí omi lásìkò yìí, Alhaji Gbóyèga Oyètọ́lá, kò tí ì sọ̀rọ̀ tàbí fèsì lórí ẹ̀ dásìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí.